Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Of fact, these days, when you say Mrs. Funke Akindele Bello, everybody does not, until you say Suliaka, you see yourself.
Thank you, my brother. Good evening, ladies and gentlemen. All protocol duly observed before we switch over to the general. Good evening, everybody. How is you? How is your family? How is the business? Everybody is looking very beautiful, glowing in glowing and gold. I must say, I'm so happy to be here to celebrate Uncle Yinka. I met Uncle Yinka years back, not too long, when I started with the Jennifer brand, and I didn't know anything about advertising and the rest. And I'm like, "Ah, how am I going to do this thing now? Eh? I've shot 30 episodes. How will I put it on TV?
Sorry.
What is going to happen?" They say, "Ah, you go look for adverts." Adverts. Ibo la ti rí advert báyìí? Ìmọ̀ mọ̀ náà. And I handed it over to him. And I could remember very well, I was actually talking to a big brand then that they should sponsor. And they had given me the go ahead, "Oh, we're going to sponsor, we're going to give you X amount of money." I was so elated, I was happy. And when it comes time to sign, ah, they can't do me like this. You know when your heart don dey for something, say, "Ah, owó ìfẹ́ your opportunity." They come say no more money. To sign, they don't give me the contract again. I was so sad. And they gave it to another TV series. I will not say the name. So they gave that other projects, very multiple series, the sponsorship. And I called Uncle Yinka on the phone. After I'd given him the episodes, I called and said, "Uncle Yinka, ọ̀pọ̀ òpùpù yìí, wọ́n dẹ̀ lò mí mọ́, wọ́n dẹ̀ fún mi, Uncle Yinka, wọ́n wá lọ gbé fún kinní kan. Ah, Uncle Yinka, ó mà dùn mí o." The company said, I'm just starting, that this other one has a lot of episodes. They don't know if I'm going to keep up. Uncle Yinka said, "Má ké mọ́, ó ti tó. Mo náà máa débẹ̀, Fúnkẹ́ lọ kọ́lẹ̀ pé mo sọ. Ó máa débẹ̀, ṣáà máa ṣiṣẹ́ lọ. Keep working hard and you get there." And I kept on working harder, and Uncle Yinka was always there to support me. Even when I said, "Uncle Yinka, kò sówó mọ́ o, ẹ lọ wówó wá o." It's been so helpful. And Uncle Yinka, wọ́n jẹ́ ọ̀tọ̀ máa ṣoore tán ní jókòó tì í. It's gonna help you. He's not gonna say, "Ah, I have helped you. Oh, yeah, over." No, no. God bless him so much. Thank you everyone for coming out to celebrate Uncle Yinka. Uncle Yinka, ẹ mọ̀ sọ̀pọ̀ ọdún láyé yìí dà. Mo mọ̀ ní iṣẹ́ wọ gold jacket. Jacket tí ẹ wọlé tẹ̀sẹ̀ tẹ́ bá 100 lágbára Ọlọ́run. Ọlọ́run á fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà. Olúwa dá àwọn ọmọ yín sí ọ̀nà yẹn lọ dáadáa lágbára Ọlọ́run. Thank you so, so much.
Must you be jumping to another shop?
Ladies and gentlemen, please a round of applause for Suliaka Ayetoro 100. Okay, I hope we all have our glasses charged now. I need the celebrant to also have something to see. The thing about toast is when they ask you to stand, always stand. Because God Himself, don't let me even say, don't let me preach this afternoon. But as you honor someone who is being honored, God Himself is taking notes and He will make sure that men and women honor you. That's the beautiful thing about toasting. So, ladies and gentlemen, let's raise our glasses as high as we want God to bless us. And some of you that have money, you don't need to raise your glasses. Uncle Segun, don't raise your glass. Eh? Don't look back too. People like Keke, D1, Uncle Larry, you people should not be raising your glasses. God has blessed you. Allow the young like us to grow. Don't worry, we'll soon be giving you retirement benefits. Don't worry. When we make it. All right. So raise your glasses, ladies and gentlemen, and repeat after me: to long life, to good health, to plenty money. He has plenty children already. I wanted to say to plenty more children. Where is Auntie here today? I'm sure she's not saying amen to that one. Okay, to plenty grandchildren, to the best that life has to offer.
All these prayers to Yinka Adebayo and to me and my family. Hold on, hold on, hold on. It's like all of you did not go to school. I said, to plenty money, to plenty grandchildren, to the best that life has to offer, to Adeyinka Adebayo, and to me and my family, and to me and my family. It's like all of you did not go to school. Ibi táwọn asùn sí ládé. All these prayers, and to you and your family. Shame on all of you. You can't pray for small boys like me. Okay, raise your glasses, ladies and gentlemen. Cheers, everybody. Okay, shall we also? All right. So the celebration will start. Can I have the celebrant and his lovely wife?
Gbogbo mi táyà tọmọ tẹ̀rí tara. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Yíká ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Òun yan fáńdá fáńdá lójú apẹ̀kọ̀. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yan lójú ẹlẹ́gùsí. Ẹlẹ́gùsí ọgbọ́dọ̀ yìí látà. Yíká wọ́n sì fún gan. Fúnkẹ́ ló sanwó ọlọ́jọ́ ìbí. Àfúnkẹ́ bèbí kúnlẹ̀ tí Folúkẹ́ dára lọ́lá. Èèyàn ti yé ti yé ti mí. Àjìyà àyà yìí ká bọ̀bọ̀. Àwa máa rí ní lọ́ba Elédùmarè. Tó dá gbogbo mi táyà tọmọ tẹ̀mí tara. Tó dá gbogbo ẹ̀ táyà tọmọ tẹ̀mí tara. Ìgbòkègbodò ẹ̀ kò jẹ́ kó já sórí asán. Yíká ìgbòkègbodò ẹ̀ kò jẹ́ kó já sórí asán. Torí òun yọ fáńdá fáńdá lójú àpẹ. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yọ lójú ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ọ̀gbọ́dọ̀ yìí látà. Wọ́n sì fún gan. Ọ̀yá yìí ká máa fi jóyin bàbá ẹ̀. Máa fi jóyin ọba ògo.
Ijó ìdá.
Fúnkẹ́ bí ti màmá mi, ó sanwó. Àyà yìí ká bọ̀bọ̀ tí lé Túndé Àjìyà, ọmọ Kàlí. Àfúnkẹ́ bèbí máa ń ṣètọ́jú Folúkẹ́ dára lọ́lá títí màmá. Àwọn áńgẹ́lì tó gbénú ayé. Ó ní máa fi jóyin bàbá yìí ká máa fi jóyin ọba ògo. Yíká máa jó síbi tó wù ẹ́ tòní ti ẹ́ lọ́tẹ̀lẹ́gbọ̀n lóṣòro. Olómi ẹ̀kọ́ yóò ṣòdè má fi jóyin bàbá ẹ̀. Má fi jóyin ọba ògo. Yíká ló ní ọtí bí ó yá ẹ wá wò ó. Gbé fún gbé fún Olúwa, Fúnkẹ́ bèbí. Bèbí ẹ wá wò ó. Ẹ wá wò ó. Ẹ wá wò ó.
Tí o mọ̀ bóyá ra tètè mọ̀ wípé Fúnkẹ́ oyin bírí bírí kan ẹ o. Olùkẹ́ súnmọ́ mi láyé mọ́ wà yìí. Oyin bírí bírí kan mi o. Olùkẹ́ Dàmọ́lá oyin bírí bírí kan mi o. Àánú Olúwa yìí kan mi o. Ó ti yí bírí oyin bírí. Ọ̀sán mo àyà fi ìjọba mọ́. Ó ti yí bírí. Olùkẹ́ bí ti máa gbà. Olùkẹ́ ló ní you make me wonder, I wonder. Olùkẹ́ pretty mama you make me wonder, Dàmọ́lá. Ó bá yẹyẹ mi o. Ó sì bá yẹyẹ mi o. Dàmọ́lá wá ló dájú sí. Ọwọ́ tó mú wọn ló tẹ́tẹ̀ sí. Dádì ló ní olóore olóore Folúkẹ́. Tó ní wọ́n sanwó. Folúkẹ́ ṣe kí ní ìyá tóbi. Àwọn dádì dádì Folúkẹ́ dára àpọ́nlá olóore olóore. Bọ́lá ìkó kíyèsí ibẹ̀ wọ́n ṣe. Oge tó ṣe mí mélòó gàdú. Bí mo fi jó sọ ní ẹ̀. Fi jó sọ ní ẹ̀. Bóyá nítorí tó jí lẹ́gbọ́n mọ́ ní wípé Olúwa tọ̀nà ọ̀tá ẹ̀ lọ́wọ́ mi. Túnjí bá mi ṣí tù. Àbí ìmọ̀lẹ̀ tí Folúkẹ́ dára mọ́lá mo ní Olúwa tọ̀nà ọ̀tá ẹ̀ lọ́wọ́ orí. Olúkẹ́ tó bá fẹsẹ̀ kan. Bámi Túnjí tó bá fẹsẹ̀ kan. Ó sọ fún ọba bọ́lá ẹ̀gbọ́n kò pé kó yín má dùn mọ́ igi tí wúwẹ́. Iṣẹ́ Olúwa ẹ̀ má tún wò kò ṣe fúnra. Torí pé ẹ̀gàn òpé kó yín má dùn mọ́ igi tí wúwẹ́. Iṣẹ́ Olúwa ẹ̀ má tún wò kò ṣe fúnra. Olúkẹ́ máa gbọ́ kìkì sí òwe. Olówó fara bọ́ lówó. Alájì níbo ló wà? Sómi láyé mọ̀ wá yí wọ́n sanwó. Yẹtúndé bèbí ó sanwó Yínká ọlọ́jọ́ ìbí. Aláàjì àbí bọ́lábá gbóhùn ẹnu mi olómi rẹ ní. Kò sí òwe olówó fara bọ́ lówó. Ẹ̀wù tí ó wọ̀ olówó jogún ìdẹ̀ra. Aláàjì bàtà.
Ṣe 70, wàá ṣe 80. Ọ̀lọ́mọ mi, ọlọ́mọ mi. Aláwọ̀ mi o, aláwọ̀ mi. Ẹni tí ẹ ti tiẹ̀ ti jóná kò ní kú náà mọ́ tiwa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.